Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day.
Abẹ́bí, Abẹ́bí, ṣó ti sọ̀rọ̀ tán abọ́ ìfẹ́ sọ sí ìwọ ojú tiẹ̀ o, ojú tiẹ̀ ò dẹ̀ ní làákàyè. You know who dey your front? You know who dey follow you talk? Ṣé dípò àtijọ́ one school kan náà? Ṣé dípò àtijọ́ one school kan náà? We don dey same canteen, come dey follow me talk anyhow. Mi ò blame ẹ o, mi ò blame ẹ. Ìwọ, ẹ wò ó, dá mi lójú ní pé oúnjẹ tó gbé síwájú yìí, àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ contribute owó tó fi ń jẹun yìí. You wan talk? You wan talk? Ìwọ sọ tó máa jẹ
ní owó oúnjẹ wo àbówó biscuit? Ṣé àwọn èèyàn tó ra rice 200, ọ̀rẹ́ yìí wọ́n ra pọ̀nmọ́, wọ́n fẹ́ pín jẹ ni.
And okay, production and cost.
The process of producing goods and services involves various costs, labor, materials, and overhead.
Come on, brilliant. Brilliant. And going forward, you guys are actually making it so easy and simple for me.
Yes.
Eh? I love my students.
Break time!
Oh, babe, it's break time. I'm coming.
Break time. You are coming. Where are you going?
Where am I going? It's none of your business. See, I'm coming.
Hello, babe.
Ẹ́ ó pò ṣe ọmọ tí mo ti ń pọ́nlé nínú school, tí mo ti ń gbé gẹ̀gẹ̀ nínú school, k'anybody má fọwọ́ kàn. Ṣé kò mọ̀ pé principal àwọn student wà ní school ni?
Wá, babe, Bobby wà ń bí o.
Filẹ̀, filẹ̀, ọmọ mi náà ni. Òun nìkan náà ló tó bẹ́ẹ̀ nínú No, filẹ̀, filẹ̀, ó jẹ promo léni ní.
school. Òwe ká lé ní. Fancy gbogbo.
Ó jẹ promo léni ní, ìwọ filẹ̀.
You know say if you do this kind video, put for site, omo guy, you go cash out fast. As in big money, huge money.
Eh, are you sure? How you take know about the site sef?
Shey, see this girl, this fair girl now wey dey dance so. You remember say I tell you say one girl introduce me to, say she go introduce me to strippers.
Oh, the one wey you tell me that time. But you tell me that time say you no go do am now.
Omo babe, man no lie for you, na that time o. As I don confirm, she don tell me say we go cover face. Guy, I go dance naked.
Hey, chai! I also be lie.
Everybody, come and take a look. A school life like a whole
world. Fi mí sílẹ̀! Ah, fi mí sílẹ̀! Kí ló bá, kí ló tẹ̀ máa ń bá ìjà gan pàápàá gan? Fi mí sílẹ̀! Fi mí sílẹ̀!
Ó ti tó, ó ti tó.
Fi mí sílẹ̀ jàre.
Kí ló ṣẹlẹ̀ náà?
Pé gbàbúrò ẹ̀ lélẹ̀ ni wàá tún fún bàbá gbàbúrò ẹ̀ jà àgbàyà ní ẹ o.
Ẹ́, kí ni mo gbọ́ náà sí wọn? Mo gbọ́ kọ́kọ́ sọ̀rọ̀ sí. Ẹ̀sùn sẹ́yìn, mò ń gbọ́ nǹkan kọ́kọ́ sọ̀rọ̀ sí. Ta ló sọ̀rọ̀ gbẹ̀yìn yẹn náà?
Èmi mo sọ̀rọ̀.
Orí ẹ̀ ti dàrú. Ṣáwọn lè lọ jù mí lọ ni àbí mi mo jù wọ́n lọ?
Ṣé ìwọ èmi ló ń bá sọ̀rọ̀ báyìí? Gbà mí.
Bọ̀ ìwọ náà, ìjà ló wá làǹbì báyìí náà. Kí ló tó fẹ́ máa bá wọn argue ò ní ìdẹ̀ náà?
Etí ẹ̀ di pé ó ń bá mi sọ̀rọ̀ báyìí.
Dandan ó wá làjà ní sóò ní kó tún máa bá wọn argue.
Pálapàla ìlú àpàlà, ó máa tún lo owó fún mi.
Àǹtí, kí ni kí n pè ẹ́ o? Ṣé èṣù ni kí n pè ẹ́ ni àbí èkúté? Sọ fún mi.
So many things happen.
Ẹ má jà, ó ti tó, ó ti tó, ẹ má jà mọ́. Ó ti tó, ẹ má jà, ó ti tó, ó ti tó jàre, ó ti tó náà, ó ti tó, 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 ẹ má jà, ó ti tó, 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 ó ti tó náà, ó ti tó yìí.
Ayé ṣe ẹ ni.
Kí ló fẹ́ pè mí nìkan lẹ́yìn fún àtẹ̀jẹ̀ kí ló wọlé sí yìí?
Wẹ́rẹ́ nílé yìí o.
Ṣé bá láyé ni?
Ẹ ṣí èrè ni.
Pẹ̀lẹ́.
Àbáyé ṣe ẹ ni.
Ó ti tó, ó ti tó, ó ti tó yín, ó ti tó yín.
Ẹ gbà mí, ọmọ ètí mọ́ pàlára mi.
So many things happen that people overlook.
Sir, sir, Ajara and one student, they're fighting downstairs now, now, now.
Downstairs?
Yes, sir.
Let's go.
Wọ́n ò mọ̀wé school rárá rárá.
Èmi mi mọ̀.
Wọ́n ò mọ̀wé.
Ta ló sọ̀rọ̀?
Èmi náà mo sọ̀rọ̀.
Ìwọ ló sọ̀rọ̀. Ìwọ ló sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mi ò rí bóyá ojú
Ojú lè máa dùn ẹ́, ojú lè máa dùn ó bàjẹ́.
Èmi bàjẹ́. Èmi bàjẹ́ wẹ́ bàjẹ́. Àbí wọ́n ló bàjẹ́. Àlọ́ máa tẹ́ ní kíláàsì.
Àbórí ẹ̀ ò.
Èmi àti ẹ̀ lájọ wà ní kíláàsì. Wẹ́ẹ́ tẹ́. Èmi orí mi tèmi ò pé.
Adébọ̀ yìí yẹ ìlú.
Òyìnbó wèrè, òyìnbó kú. Àjọ wà ní kíláàsì yìí. Èmi ní kí n gbẹ́nu oṣù sọ́run. Àjọ wà ní kíláàsì yìí, èmi àti ẹ. Èmi àti ẹ. Ó mọ̀ mi rí. Ẹjọ́ ta láyé tó ń sọ̀rọ̀ gbà. Who be that person wey dey talk? Èmi. Lọ́sọ̀ ìbò kú. How are you? Oya. Ẹ fine. Ẹ ní mo ṣe ṣe láì ṣara abúlé. Máa bó ṣe rí. Ẹnu rẹ̀ dùn ìwọ. Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Rámọ́tà, kí ló ṣẹlẹ̀?
Jọ, ta ló gbẹ́nu ẹ̀sìn? Ta ló gbẹ́nu ẹ̀sìn?
Kẹ́mi, ṣé mo kó bàjẹ́? Ṣé wọ́n máa ń ṣú ẹnu school yìí? Àwọn àgbàlagbà ní school ló máa ń fẹ́ rí sí. Ṣé mo ti sọ fún ẹ pé ìjọ kan ń bọ̀ tẹ́ pé àti tó lọ́mọ ìgbà àtọmọ tẹjọ insult mi jọ yẹn. Mo sọ pé ìjọ kan ń bọ̀ tẹ́ pé owó ìgbà tí ẹ máa gbà. Ṣé Rámọ́tà ó ṣe ń ṣe ẹgbẹ́ ẹ tó ṣe ń bu? Ṣé Dámilóhùn, ṣé Rámọ́tà ń ṣe ẹgbẹ́ ẹ?
Jọ, ta ló sọ̀rọ̀?
Tajudeen Ọdúnlámì, ṣé o gbádùn?
Ṣé mi gbádùn?
Ṣé o gbádùn? Ṣé o nọ́mà?
Ṣé ìwọ náà nọ́mà?
Ṣé o gbádùn?
Ṣèbí ajáyà tó ní oúnjẹ àsálẹ̀ sí nǹkan lélẹ̀.
Sísẹ ló wà sísìn tó ń jà náà.
Báwo ló tún ṣe débi báyìí? Ṣé ìwọ nìkan ni? Ìwọ ló máa bá ọmọdé jà, ló máa bá gbàlagbà jà. Tí wọ́n fi ṣe ẹni. Kẹ́mi, ìwọ àtàjára, ẹ lọ dúró dè mí staff room. Ó yá. Ẹ̀yin tí yín. So wọ́n ń jà níṣojú gbogbo yín. Ẹ jẹ́ wò wọ́n, ẹ̀rí kankan ṣe sí.
Ah, sir, ẹ wò ọ́gbìn papọ̀ so kò ṣeé yọ. Àtúrà ẹ̀gbọ́n ajé.
Okay. So ìwọ mo fi kó wá responsible láàárín àwọn tó kù yìí, táwọn àwọn tó kù wọ́n bá tiẹ̀ gbọ̀n, mo fi kó wá responsible. Ẹ́ mo bọ̀ mo mọ̀ nǹkan tí màá ṣe fún yín, ẹ jẹ́ n dé. Let's go.
Ìwọ ló mọ bóyá lájà. Ẹ ìwọ ló bóyá lájà. Ẹ ìwọ ló bóyá lájà. Ìwọ ló bóyá lájà.
Ó ń sọ̀rọ̀, ó sọ kí ni òun.
Ó jẹ́ bí túbẹ̀. Ajára lùpà. Ajára lùpà. Ẹ ó jẹ́ bí túbẹ̀. Ajára lùpà sẹ́. Ó kú bàbá lájà.
Ajara, á dẹ̀ máa ṣe bẹ́ni pé ó jù báyìí lọ, bẹ́ni pé ó ṣìkù sílé, ó dẹ̀ ń da gbogbo inú school.
Like, can't you just imagine bó ṣe rí kékeré?
Kékeré náà ló ń da gbogbo inú school.
Ajara, can you just express yourself in a simple manner? What's wrong with you and your colleagues? I need to know why you guys are disturbing the whole school with your fight. Can't you talk? Are you deaf? I'm talking to you. You. What really happened between you and Ajara?
I was not the one that started the fight. She was the one that started the fight. I was talking with Ramota and she came inside and slapped me.
Exactly what she just did downstairs.
Hello? Dúró níbi, no, gbọ́, dúró níbi roundabout yẹn. Dúró níbi roundabout yẹn, má worry.
Ah, ẹ̀gbọ́n.
Ah, Báwo?
Ẹ káàárọ̀. Dáadáa ni sir.
Dúró níbi roundabout yẹn.
Ṣé wọ́n pa?
Àwàpá, àwàpá. Ẹ̀yin kọ́?
I'm fine.
Ibi ẹ̀gbẹ́ àwọn ọlọ́kadà ìṣàdúró ń bẹ̀ mú bọ́ wa mú ẹ sí. Ok, ok. Báwo ni?
Fine, sir. Ṣé tí check out?
Check out kẹ̀. Ah, ó rí pé mo tún pe ọmọ kan kó tún join àwọn tó wà nínú ilé yẹn. Ah, wàlìmọ́ ní wàlì ṣe nì, ẹni tó mọ́ni ló ṣe nì. Èmi àtàwọn ọmọ yẹn jọ máa ṣe ra wá rí. Ah, a máa ń rúra wá rùkúrù.
Mo trust yín. Ẹ má bínú pé mo ń béèrè àbí mo ẹ má bínú sir.
Àyè béèrè ọ̀pọ̀.
Àbí náà. Èní ní Friday. So weekend la wà yìí. So ká lè mọ room tó wà nílẹ̀ àti ilé tí àwọn èèyàn wà ní nǹkan tí mo ṣe ń béèrè nìyẹn.
Baby mi, má dára ẹ láàmú. Èmi tiẹ̀ sì fẹ́ complain fún ẹ pé AC tó wà ní room yẹn ò ṣiṣẹ́ dáadáa.
Àbí náà kò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Máa sọ fún manager.
Ó ti yé. Ṣó wá rí room táwa mẹ́ẹ̀, oṣù kan la máa lò.
Ó ti yé.
Sórí tí mo bá bọ̀, mo ti mọ size gown ẹ̀, máa bẹ̀rẹ̀ aṣọ kan bọ̀.
Mo gbé fún yín.
Baby mi! Baby mi!
Ìwọ lórí burúkú náà, imagine mo dé ibà, ìwèrè kan bá mi sọ ṣì ọ̀rọ̀. Ó wọ aṣọ òṣì kan, ó ní ẹ, èmi ò rí room, ẹ kò sí room mọ́. Kémi wá hotel lọ síwájú. Bọ̀ máa bá wọn kò rí ibà, ẹ ṣáà dúró. Tí n bá ti parí ẹ̀, máa pè yẹn, máa falling. Tí n bá ti rí room, ẹ má worry. Ẹ má wọlé, ẹ má worry. Èwo ni rubbish yẹn? Ah, kò sí wàhálà. Ah, wọ́n máa, ó mọ̀ mí náà, you know me well na. Ìwọ mọ̀ mí náà. Ah, èwo lórí burúkú yẹn? Máa pè é padà. Ah, rubbish wo nìyẹn náà?
Ẹ káàsán sá o.
Ah, ẹ káàsán.
Ẹ rọra sá, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ariwo yín ni mo gbọ́ nínú ibi tí mo ti ń bọ̀, mo jẹ́ kí n jáde. Ṣé kò sí?
Ó wà. Nuisance kan ní mo bá rìn báyìí. Mo wọlé normal normal. Ah, ẹ káàsán o, mo need room. Ó dẹ̀ sọ̀rọ̀, ó ní kò sí room. Mo wá tún wà bẹ́ẹ̀ pé bá mi wo, ó ìtẹ̀ bá mi rí even ẹyọ kan. Kí n tiẹ̀ káwọn guys mi kan dé síbẹ̀. Ó bẹ̀rẹ̀ sí pariwo mọ́ mi lórí ẹ, kémi wá hotel mi lọ síwájú. Kí ló dé? Sójú mi fọ́ ni, mi mọ̀ ìgbà tẹ́lẹ̀ kí tó.
Ẹ má bínú sá, mo mọ ẹni tí ẹ̀ ń sọ. Ó ti ṣe tán pẹ̀lú duty ẹ̀ ni. Ó yẹ kẹ́lòmíì wá take over duty, but máa sort everything out.
Ẹ yà sort ẹ̀, kí ni yẹn dàbí arúgbó dàbí eégún báyìí.
Ẹ jẹ́ kí n check ẹ̀. Room mélòó lẹ need?
At least I might need to hate, but iye tẹ́ bá tẹ̀ tí rí báyìí, àwọn guys yẹn ti ń dún bẹ́ẹ̀ yẹn ti pẹ́.
Okay, okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ṣì ní room kan tó wà vacant. Ẹ jẹ́ kí n lọ confirm. Mo ń bọ̀ sir.
Thank you, thank you.
So sorry, sir.
Hello, ẹ omi, mo ti rí room kan, so tó bá ti bá mi check ẹ máa pè yín, ẹ máa wọlé, so ẹ má worry.
Àbí yàrá yìí náà ni. Hello? Hello? Is there anybody in this room? Supervisor ló ń sọ̀rọ̀ o. Hello? Ah ah. Àwọn eléyìí máa ń hanrun. Ah, ah, ah. Well, ó dàbí pé wọ́n fẹ́ retain yàrá ẹ̀. Let me just go.
Ajara, is that truth?
Ẹ Nǹkan tó sọ náà nìyẹn, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni mí kọ́ mọ́ kọ́kọ́ nà òun ló kọ́kọ́ nà mí nísàlẹ̀.
Express yourself in a simple English. I don't understand what you are saying.
Now, this one, he talk, I no gree, he beat, I comot for road. But he say no, he fight and I fight and I comot for road. I fight this one and I come to road. I say no, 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 Ajara. I say no be me, no be me, no be me, no hear me. He come to road and I beat and I fight.
Ah. Ajara.
Ajara, I will ask you some question now. Just say yes or no. Are you the one that started the fight?
Yes.
Ah.
Are you the one that beat her?
Yes.
Are you the one that caused the trouble?
Yes. Ṣẹ̀ṣẹ̀ pé kì í ṣe mi bẹ́ẹ̀.
Kì í ṣèwọ náà lóòótọ́.
Can you just imagine what she's saying?
Overlook. Never be bad egg, never be bad egg.
Ẹ má bínú, sir.
Oh, ẹ jọ̀ọ́ bá mi get.
Sorry for the delay.
No problem.
Room tó wà available. Ó dàbí pé wọ́n ṣì máa retain ẹ̀ because looking at the time nísìn, this is almost 1:30 to.
Yeah, to 2.
Bẹ́ẹ̀ni, so ìgbà tí mo kọlẹ̀kùn, mo rí pé àwọn èèyàn ṣì wà ń bẹ̀, obviously pé wọ́n máa retain ẹ̀. I'm so sorry.
No, kò tiẹ̀ sọ̀rọ̀ sorry ń bẹ̀. Ṣe bọ́rọ̀ rẹ bá mi sọ tínú mi tutù yìí? Àní nuisance yẹn ṣe mo ní láti rí. Ó dẹ̀ ó ní kébì lọ wá hotel mi, imagine that.
Ẹ má bínú.
Ẹ wo, ẹ máa wọ́n tẹ́ máa gbà sí ẹ o, because owó táwa ń san ló fi sọ salary.
Ó yẹ mi sẹ́, má bínú.
So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
We are so sorry for the inconvenience.
No, no problem. I really appreciate.
Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ try láti tún patronize wa, ẹ má wò pé nǹkan tó ṣẹlẹ̀.
No problem. No problem. No problem.
Àwọn people bọ́bọ́ ìdá.
Ẹ gbé sílẹ̀. Ìjọ tó bá ti ṣe orí ẹ̀, eléyìí mo fi fa ilé tí ni o. Ṣó gbọ́ mi? And to any of you, ẹ rí bí mo ṣe nà, kò yọ anybody yín sílẹ̀. Ìjọ tí bá ti ń pẹ́ anybody yín jáànú kíláàsì yìí, tẹ́ wá report fún mi. Ẹ máa rí nǹkan tí màá ṣe fún yín. Mo sì fẹ́ lè fà létí ni. And you, ṣé mo kàn tó kó ẹ yọ? Torí kò ń ṣèwọ̀ ló kọ́kọ́ tọ́jà. Ká níwọ̀ ló lọ tọ́jà ẹ ni. Ìwọ náà ẹ̀ bá jọ jẹ́ gbà kan náà nù.
Everybody, come and take a look. It's school life like a whole world.
Gbẹ́nu lálábòsí yẹn. Sorry jàre. Sorry àǹtí.
Ìwọ tíṣà yìí tó pé mo gbóyìnbó àbí ló ṣe wá ń fòyìnbó rẹ̀ mi jẹ àti ìwọ náà ẹ méjèèjì máa fẹjọ́ yín sùn bàbá mi.
I never see anything.
Àgbà fáìtà.
I never see anything.
Ẹ dìde jàre, wo ló ń rìn, ẹ dìde. Ah, ẹ dìde jàre, time ti lọ, ah, ṣáà ní school ni. Ẹ wo time. Tílẹ̀ tí mọ́ rẹ̀ tó tẹ̀sí kọjá ilé mọ́ gan sí ẹ̀.
Ah, we gats go school today like this. Molola, do fast for that place.
Hey, hey, auntie. Hello, auntie, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ah, ah, ibo lẹ ń lọ?
Èwo ni question, èwo ni bó là ń lọ? Ṣé ànílé tá à ń gbé ni? Ṣé yàtọ̀ bàbá yín sùn síbí báyìí máa jí ni?
Kí lẹ wá mí? Ẹ máa wá gbà mí o. Ah, ah. Àti àtàná tẹ̀ tí retain yàrá. Ẹ tún retain ẹ̀ by this time of the day. Ẹ wá gbọ́wọ́ yín ni. Ẹ rí pé this is almost after 3.
Àwọn tó mú yín wá bí báyìí gan, they say they are gonna retain the room from yesterday till today.
Wait, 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 wait.
Ẹ wá sọ pé ẹ fẹ́ máa lọ.
Wetin you dey talk? Shey na we lodge for here?
Abi o. So kí ni ìtumọ̀ nísìn? Because you guys are going to pay for yesterday and you are going to pay for today.
Ní kí ni?
Ṣé mo yí customer tí mo ti decline látàárọ̀ ni?
Ó máa wùn yín máa ní. Ẹ̀dẹ̀ ń fẹ̀ fún, ẹ̀ ń fẹ̀ fún. Lẹ́yìn ẹ̀ ká lọ jàre, owó lárí wo.
Ẹ wá, security!
Tó dẹ̀ ń pariwo mọ́ wa.
Security! Security! Ẹ mú wọn, ẹ mú wọn. Security! Ẹ bá mi, ẹ dúró, ẹ bá mú wọn, ẹ mú wọn, ẹ mú wọn, ẹ mú wọn.
Ẹ bá sẹ́yìn jáde. Are you alright?
Ẹ máa wá gbà mí o. Wọ́n lọ ọtí ọ̀pọ̀jọ́ 2, àná àti èyí. Wọn ò fẹ́ sanwó. Ẹ ló ṣe rẹ̀.
Ṣé àwọn alágbára wá síbí báyìí ni? Wọ́n gbé wa kọ́ yìí.
Ẹ máa fẹ́ bóyá kẹ́ ẹ pé Lagos send owó sí yín àbí kẹ́ ẹ wà lórí ìkúnlẹ̀ títí wọ́n fi yanjú case yín tán.
Ṣé boarding school la wà ní?
Are you high?
Ṣé boarding school la wà ní?
Do you think I'm joking? My friend, ẹ kúnlẹ̀.
Fún kí ni? Abẹ́rẹ́ jàre.
No, but you go this way, my friend. Go this way, kẹ́ kúnlẹ̀. My friend, kúnlẹ̀ jọ. Mo ní kó kúnlẹ̀. Do you think I'm joking? Kúnlẹ̀ dà. Mo ní kó drop phone.
Ẹ máa mọ́ gbogbo yàrá tó wà nínú Ẹ máa ṣiṣẹ́ lè ní orí yẹn Ẹ tí
If I go this If I go this clap. Ẹ wo.
Ọdún wo?
Èjì kẹmẹ.
Pẹ̀lẹ́ o.
Afroju.
My friend collect my phone now. Why you wan collect my phone?
Pẹ̀lẹ́ Afroju.
Ẹnu ẹ ṣe ìyẹn. Ọ̀nà ẹnu ẹ ṣe ìyẹn.
Èyà wọ́n ti mọ̀ pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ olóṣó business ẹ ti wà tipẹ́. Orí wèrè. O mọ anything níbi tá a bá dé yìí, màá bá yín pò. Ẹ máa fọ ọgbọ́n náà tẹ̀ yóò máa mọ́.
Ẹ máa ṣiṣẹ́ wò.
Lórí kíni? Ó rò pé mo ṣeré. Ẹnu ẹ mú àbí? Ó yá dìde, nìṣó ní toilet.
Ẹ ti rélẹ̀.
Mẹ́lẹ́jẹ̀. Ẹ dìde. Are you alright?
Ẹ máa ṣiṣẹ́
Ẹ máa tún gbogbo lóta yìí ṣe. Bàbá yìí.
Orí yẹn á pé.
My friend, this way.
Ẹ máa lọ.
Ó dà pé òun mọ tó kàn.
Ẹ rí bọ́n ṣe rí.
Sunday ẹ ju ti Mìkánò lọ, òjì àsùn. My friend, dá mi gbogbo kó ṣe lọ.
Ọ̀nà kọ́ lélẹ̀ ni.
My this way, my friend. Ó dà pé òun mọ tó kàn. Ó máa fọ toilet, ó máa fọ toilet.
Ẹ tí dá kankan.
Everybody.
Kí ló wá? Báyìí ní ṣe ń toilet yẹn. Orí yín dà. Ariwo yín ju ti Mìkánò lọ, ẹ̀jẹ̀ àsùn yóò ṣì yá wúwo.
Different character Different people are here.
Ẹ̀yin wèrè.
High school.
Oya, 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 ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá.
I swear, anytime I see those guys, I go kill them ni. Àwọn olórí burúkú.
Ìwọ wá, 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 padà. Má bọ̀ ń bì báyìí, má bọ̀ ń bì báyìí, wo bí báyìí.
Wetin be you go Shey no be you cause am?
Wo bí sí kejì ẹ mọ̀. Ẹ̀yin lẹ wá mọ̀.
Shebi na you cause am. I tell you say make we charge them first. Ah. But life goes on.
Mọ nǹkan tó ń mọ̀ bùn bẹ́ẹ̀ yẹn o.
Life goes on, sha.
Mọ nǹkan tó ń mọ̀ bùn bẹ́ẹ̀ yẹn.
Àǹtí àti mọ̀.
Ó better.
Wetin person no dey do for house, make person come dey do am on top. Take me.
Ṣé bí ẹ ṣe ń mọ̀ bùn lé yín nìyẹn?
Aunty, abeg no shout for our head. We sha don dey
Ẹ máa bọ̀. Just come here. Ṣáà máa bọ̀ ń bíbá yín tiẹ̀.
Ẹ kúlẹ̀ ní ká bá yín pín gbogbo yàrá.
Wo bí, wo bí, wo bí.
Oga, abeg.
Mọ bẹ́ẹ̀ jàre. Àwọn ọmọ ìsìn bẹ́ẹ̀ ṣe máa máa rìnrìn kùnrin náà nìyẹn. Ó yá.
Tẹ bá stay bẹ́ẹ̀ máa.
Wàá padà wá mọ̀ ọ̀bẹ náà ni. Wàá máa mọ̀, you come and mop it again. Kí ló kàn mí? Ìgbà tí ẹ̀ ń sun oorun ìyà ẹ̀ mọ̀.
But normal normal, you be woman o.
Ẹ ṣe dáadáa jàre.
You sef, you be woman o.
Even you sef gan, you be olóṣó.
No wahala.
Sure. Èmi tí mo wà níbi iṣẹ́ tèmi. Ẹ̀yin lẹ máa wọ́n wèrè tẹ́ ń bá rìn.
Ṣèbó Ṣèbó tẹ̀lẹ̀ tí ń ṣiṣẹ́.
Say make we pay am later.
Òtẹ́ ẹ̀kọ́ lẹ tí ń ṣiṣẹ́.
Talk say make we pay.
Wọ́n ní wá fáwọn ní Indomie nínú yàrá ẹ̀ nílò.
Ẹgbẹ́rún wèrè sórí.
Ẹ mọ iye tí wọ́n ń ṣe. Òun ti sún ìyẹn.
Make I no go further for this staircase.
Ó ń pẹ́. Ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Ṣé màá wá gbà?
Mo ní other things láti ṣe, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Bí akẹ́ ní sùúrù o.
Ẹ ṣe kíá jàre.
Ó ti ń sún èmi o.
Tí kì bá ṣe security. Bẹ́ẹ̀ ṣe máa sá lọ mọ́ mi lọ́wọ́ nìyẹn.
Everybody, come and take a look. It's school life like a whole world. Different character is here, different people are here. High school, palava, what you choose, you will get at the end of the day. Parents, you need to very careful about our children. No matter, no matter what it takes, train them for you to enjoy tomorrow. High school, palava, different story everywhere. School of judgment, school of character, you better be careful. Hey, I never see anything. Everybody, come and take a look. The school life.
A ní ó bá mi bẹ̀ ẹ́ pé kó mu gàrí eléyìí náà.
Láti di ọjọ́ 5 táwọn ọmọ ti mu gàrí. Kó tún mu ní Sunday, Saturday, Monday. Ọjọ́ 3 mi. Sọ fẹ́ fọ́n wọn lójú ní nítorí Ọlọ́run.
Kí ló fi ń ṣèyàn? Mo ti mú oní 17 weeks rí. Kí ló fi ń ṣèyàn? Gàrí ìgbà kan ló fọyàn lójú. Sórí gàrí ìsìn gan, wọ́n ti pa orúkọ ẹ̀dá. Cassava ni gàrí nísìn.
Gàrí ègé.
Èwo ni gàrí ègé? Èwo lè gé? Ní tí bàbá rẹ gbé lẹ́nu pé kó jẹ. Ọjọ́ 3 lẹ́ fi mu gàrí.
Èmi ò mu gàrí o, èmi ò mu gàrí o, èmi ò mu gàrí o.
Ah, ṣé ìwà dáràn báyìí torí Ọlọ́run? Ọlọ́run mọ̀ jẹ́ aṣọ ọmọ bíi.
What are you doing here? So three of you, you stay here and playing game here. So you are playing what? Why principal said nobody should play this kind of game in the school premises? So what are you not doing here? You are playing game. Bring that work. Bring the work.
Abeg, book mi ló ń gbé kí ni?
Ah, what
Na my book you dey collect.
Come back here. Where do you think you're coming from? And where do you think you're going? Mo ń pè ẹ́ lẹ́ẹ̀kan, you walked out on me.
I'm sorry, sir.
No, you're not. Don't tell me you're sorry for what you did intentionally. I'll make you feel sorry.
Everybody, come and take a look. The school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. It's school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Parents, you need to very careful about our children. No matter what it takes, train them for you to enjoy tomorrow. High school, palaba, different story everywhere. School of judgment, school of character, you better be careful. Hey, I never see anything. Try to wash the hand. Everybody, come and take a look. It's school life, like a whole world. Different character is here, different people.